Yẹpẹrẹ. Kò yẹ báyìí nísìn, àwọn èèyàn máa ka Kùránì fáwọn èèyàn, wọ́n á máa tú lọ́nà tó lè yẹpẹrẹ Ọlọ́run, tó lè yẹpẹrẹ Ànábì. Àwọn èèyàn máa ka àdísì fáwọn èèyàn, wọ́n á máa tú lọ́nà tó lè yẹpẹrẹ Ànábì Muhammad. Àwọn èèyàn máa ka àdísì fáwọn èèyàn, wọ́n máa tú lọ́nà tó lè yẹpẹrẹ àwọn sàábé tí wọ́n gba àdísì wá lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo orú ṣe sí bẹ́ẹ̀, ẹ̀ ń fọlọ́run ṣe yẹ̀yẹ́ ni, ẹ̀ ń fànábì ṣe yẹ̀yẹ́ ni, ẹ̀ ń fòjíṣẹ́ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ ni, ẹ̀ ń fàyà Ọlọ́run ṣe yẹ̀yẹ́ ni, ẹ̀ ń fàdíṣẹ́ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ ni. Ọlọ́run ní la ta'tadhiru qad kafartum ba'da imanikum. Ẹ̀ ní tẹ́wì ìṣesí yìí lásán ó ti sọ yìí di kèfèrí. Ṣe wá rí, ẹjẹ́ ń sọ fún wa kó clear dáadáa. Ṣe rí gbogbo ẹnikẹ́ni tó bá ń fi ááyà Ọlọ́run ṣe yẹ̀yẹ́, ẹni bá ń fànábì ṣe yẹ̀yẹ́, ẹni tí ó bá ń fi Ọlọ́run fúnra rẹ̀ ṣe yẹ̀yẹ́, gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ pátá, gbogbo mùsùlùmí ayé ló panupọ̀ pé kèfèrí. Gbogbo mùsùlùmí ayé ló panupọ̀ pé kèfèrí nírú ẹni bẹ́ẹ̀. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ jáwọ́ kó ń bẹ̀. Kó lè bá yé wa dáadáa, tẹ́ bá wọnú Suratul Munafiqun, áyà 29 àti 30, Ọlọ́run ní innal ladhina ajramu, gbogbo àwọn tí wọ́n jẹ́ criminals pátá, àwọn aláburú èèyàn àtẹni bí èèyàn tí wọ́n ń bẹ láyé, kánú minal ladhina amanu yadhakun. In tẹ́ẹ̀fì mọ̀ wọ́n ni pé wọ́n máa fàwọn olùgbàgbọ́ òdodo ṣe yẹ̀yẹ́. Wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Gbogbo àwọn tó jẹ́ Muslim tí wọ́n ń kírun, tí wọ́n ń ṣe dáadáa, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ní wa idha marru bihim yataghamazun. Kódà bí wọ́n bá tún kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn olùgbàgbọ́ òdodo ní àwọn oníranù, wọ́n á tún yín mú sí wọn. Wọ́n á yín mú sáwọn olùgbàgbọ́ òdodo, àwọn Muslim tí wọ́n ń sin lọ́wọ́, àwọn tọ́lọ́run yọ́nú sí, àwọn máa fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n máa yín mú sí wọn, wọ́n máa sọ̀rọ̀ wọn lẹ́yìn láìdá. Lára ń tàà fi mọ kèfèrí ni. Tí wọ́n náà bá wá ń ṣe bẹ́ẹ̀ tó sì pẹ́rẹ ní ọmọ ìyá wa, ó ti kúrò nínú Islam. Ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ rárá. Bẹ́ẹ̀ bá tún wo inú Suratu Tauba, aya 79, Ọlọ́run ní alladhina yalmizuna al-mutawwi'ina minal mu'minina fi s-sadaqat walladhina la yajiduna illa juhdahum fayaskharuna minhum sakhira Allahu minhum wa lahum adhabun alim. Ọba àlekè ọlá ní dájúdájú àwọn èèyàn kan tó ṣe wípé wọ́n a máa yẹpẹrẹ àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n ń finú fẹ́dọ̀ mú ń tọ́lọ́run fún wọn láti ná sójú ọ̀nà Ọlọ́run. Èèyàn ń ṣe dáadáa, ó ń yọ zàká, ó ń ṣe sọ́dákọ̀, ó ń láàánú àwọn èèyàn, gbogbo tó gbé dání tóun ń ṣe ń ti ẹni yẹn. Ẹ̀yin kan wá jókòó síbì kan, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ láìda látara dáadáa tó ń ṣe. Ẹ fẹ́ kí dáadáa yẹn sú, ẹ fẹ́ kó rí pé kí lòun ń ṣe fún gbogbo àwọn tóun kúkú ń ṣe fún náà ni wọ́n appreciate òun yìí. Ẹ̀ ń ṣe gbogbo àwọn ọwà yìí, la yajiduna illa juhdahum. Àwọn ẹni yìí, ẹ rí nǹkan tí wọ́n ṣe yóò pé wọ́n ná gbìyànjú wọn lọ. Walladhina la yajiduna illa juhdahum, àwọn tí wọ́n ná ìgbìyànjú wọn. Àwọn méjì lọ́lọ́run wí bẹ̀yẹn o, àwọn tí wọ́n náwó wọn àtàwọn táwọn ná ìgbìyànjú wọn, wọn lówó. In táwọn ná ni pé ṣé ká ṣá máa gbá mọ́sálásí, àwọn máa gbá. Ṣé ká máa fọ tọ́lẹ̀tì, àwọn máa fọ́. Sásìkò dé ká dúró ti Islam, àwọn dúró. Àwọn ná ìgbìyànjú wọn, wọ́n ná ẹ̀mí wọn. Ìran kan nìyẹn. Ìran ẹlẹ́ẹ̀kejì, àwọn ná owó wọn. Àwọn méjèèjì yìí, ẹ̀yin kan wá jókòó síbì kan, fi wọ́n ṣe ẹ̀yẹ́ pé ṣe ń tó kàn lọ́rọ̀ yìí nìyí. Ẹgbọ́n tọ́lọ̀ sọ fún wa, Ọlọ́run ní sakhira Allahu minhum. Ọlọ́run ní màá fáwọn náà ṣe ẹ̀yẹ tó bá dàrí kìí àmọ́ Ọlọ́run. Wa lahum adhabun alim. Ìyà tí èèyàn máa jẹ, tí wọ́n tún máa sọ pé èèyàn jẹ ewé ìyá máa yọ jẹ wọ́n tó bá dàrí kìí àmọ́ Ọlọ́run. Nítorí pé kí ni o, wọ́n ń fi àwọn tí wọ́n náwó sójú ọ̀nà Ọlọ́run, wọ́n fowó ràn Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, wọ́n ń fi owó wọn, wọ́n fi ń gbẹ́sìn ga, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ṣe tó kàn ní. Àwọn kan ò ní owó, àwọn ná wàhálà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ láti lè fi dáàbò bẹ̀sìn Ọlọ́run. Ẹ̀yin kan wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ní ẹ̀yin tí wọ́n fi ṣe yẹ̀yẹ́, má worry. Yẹ̀yẹ́ kí wọ́n fi ń ṣe? Sakhira Allahu lahum. Ọlọ́run ní èmi Ọlọ́run fúnra mi ní ma fi wọ́n ṣe yẹ̀yẹ́ tó bá dọjọ́ gbé kìyàmà. Wa lahum adhabun alim. Wọ́n tó wá jẹ ìyà tí ìṣe ìyà kékeré, ìyà tí ó máa ní wọn láà.
Wọ́n jẹ́ tó bá dàbí àmọ́ náà. Kí lẹ̀ṣẹ̀ wọn? Wọ́n ń fa àwọn tí wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run sí yẹ̀yẹ́. Kí lẹ̀ṣẹ̀ wọn? Àwọn tí wọ́n ná ìgbìyànjú wọn sójú ọ̀nà Ọlọ́run, wọ́n fi wọ́n sí yẹ̀yẹ́. Ọlọ́run ní wọ́n jí àtúbádà kí á mọ̀ náà. Ṣẹ́rí, ẹ wá gbélé dáadáa. Ṣẹ́rí àwọn tí wọ́n máa ń fọlọ́run àtòjíṣẹ́ ẹ̀ sí yẹ̀yẹ́, tí wọ́n ń fi àwọn tí wọ́n ń ṣègbìyànjú sójú ọ̀nà Ọlọ́run sí yẹ̀yẹ́? Ẹ̀túngbọ́n tọ́lọ́run sọ fún ọ̀nà Suratul Nisa, àyà 140. Ọlọ́run ní wa qad nazzala alaykum fil kitab an idha sami'tum ayati Allah yukfaru biha wa yustahza'u biha fala taq'udu ma'ahum hatta yakhudu fi hadithin ghayri innakum idhan mithluhum. Ẹwọ́ Ọlọ́run ní àwọn ọba àlekẹ́ ọlá ti sọ kalẹ̀ sínú Al-Qur'an wípé bí wọ́n bá gbọ́tẹ̀ ń ka ọ̀rọ̀ Ọlọ́run báyìí, ẹwọ́ bá ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn, inú ọ̀wà máa bí àwọn. Ẹ bá ṣe ń sọ̀rọ̀ Ọlọ́run yìí, inú a máa bí wọn. Lẹ́yìn pé ló ń bí wọn, yukfaru biha, wọ́n á tún máa wá kọ kíní yẹn pé irọ́ nípa. Ẹwọ́ Ọlọ́run, irọ́ ni, ànígbà ànígbọ́. Wa yustahza'u biha, wọ́n á tún wá mú ọ̀rọ̀ Ọlọ́run tí ẹni yẹn ń sọ yẹn, wọ́n tún wá fi ti yẹ̀yẹ́. Tí wọ́n bá débi tí wọ́n ti fẹ́ dá ẹ̀, ibi tí wọ́n ti ń ṣeré, bóyá níbi tí wọ́n ti ń ta ọpọ́n ayò, àìbi tí wọ́n ti ń mutí nílé ọtí, àìbi tí wọ́n máa jókòó sí, bóyá lójúdi ẹnìkan àbí inú ilé wọn, wọ́n á wá pera wọn síbẹ̀, wọ́n á wá dá yẹ̀yẹ́ ẹni tó ń ṣe tọlọ́run lẹ̀. Ẹ wo nǹkan, ẹ wo bọ́bà àlékè ọlá ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ nínú Al-Qur'an in tó ti sọ̀kalẹ̀ ní over 1400 years ago, tọ́ba àlékè ọlá ti sọ̀kalẹ̀ tó dẹ̀ ń bá gbogbo ìṣẹ̀lẹ̀ mu. Ẹ wá wo tọ́ba àlékè ọlá wí. Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n bá ń ṣe báyìí, fala taq'udu ma'ahum, bó o bá fẹ́ ṣoríire, má jókòó sọ́dọ̀ wọn o, má jókòó tì wọ́n o, torí ẹni Ọlọ́run bínú sí àìjókòó tí o. Ẹ gbọ́ dáadáa o. Fala taq'udu ma'ahum, ẹni Ọlọ́run bínú sí àìjókòó tí o, má jókòó tí wọ́n o. Àwọn tí wọ́n ń fi àyà Kùránì sí yẹ̀yẹ́, àwọn tí wọ́n ń fàdá Muhammad sí yẹ̀yẹ́, àwọn tí wọ́n ń fi àwọn tí wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run sí yẹ̀yẹ́, àwọn tí wọ́n ń fi àwọn tí wọ́n ná ìgbìyànjú wọn sójú ọ̀nà Ọlọ́run tí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, tó ṣe pé wọ́n rí tó dáa nínú tí wọ́n ń ṣe rí láyé àfàìdá, wọn ní gbọ́ ọ̀rọ̀ wọn kọ́ gba eléyìí sì dá o, eléyìí dá o, ibi ó kù sí nìkan làwọn máa wá káàkiri ayé kán lè máa fi ṣe yẹ̀yẹ́. Fala taq'udu ma'ahum, má bàrú àwọn ẹni bẹ́ẹ̀ jókòó, torí péjọ́ tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ kọ́ má bàa báwọ̀ náà bẹ̀. Òun lọ́lọ́run sọ pé tako fitna la tusibanna alladhina zalamu minkum khassa. Ẹ bẹ̀rù wàhálà kan o, tó ṣe pé ń jọ́tọ́ lọ́wọ́ bá bínú, ẹni tí ọ̀rọ̀ ọ̀sán o. Torí ẹ̀ lọ́lọ́run fi nínú má jókòó lọ́dọ̀ ọmọ tó lè jásìkò tí wọ́n jókòó ní ìbínú Ọlọ́run ó dé, má jókòó tì wọ́n. Ọlọ́run ní hatta yakhudu fi hadithin ghairi, títí tí wọ́n fi firú ṣe sí yẹn lẹ̀ tí wọ́n fi máa sọ̀rọ̀ tó dáa. Níjọ́ tí wọ́n bá sì ṣe sí yẹn mọ́, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ tó dáa, ó lè máa jókòó tì wọ́n. Ọlọ́run ní innakum idhan mithluhum, tí wọ́n bá wá lọ jókòó tí wọ́n ń bẹ̀, Ọlọ́run ní má jẹ́ tán, ìwọ náà dára wọn nù. Ẹ gbọ́ dáadáa, òjókòó táwọn mùnáfìkì lójoojúmọ́ ojoojúmọ́ dà, mo kàn ń tàì láti gbọ́rọ̀ wọn ni. Kí ló ń gbọ́ fún? Mo ń gbọ́ kí lè wá sọ fún yín ní ìta lọ́rọ̀ ẹ̀ ń ṣe, ta ló gbéṣẹ́ rán yín? Mo kàn fẹ́ mọ pláàni wọn ni. Kí ni tiẹ̀ fi pláàni wọn lẹ? Wàyẹ́mkùrúnà wàyẹ́mkùrú lọ wallahu khairul makirin. Ṣé wọ́n mọ pláàni wọn tọ́lọ́run? Ebi yìí tí wọ́n sọ ńgbà tó wà ń bẹ̀ ni, èyí tí wọ́n ní sọ lójú ẹ̀ ń bẹ̀, èyí tí kálukú wọn ń ṣe ń kọ̀rọ̀ ńkọ́. Ebódìjú àṣírí bá túnkẹ́ tó mọ̀ pé wọ́n dárú àrà tó tó bẹ̀. Torí bẹ́ẹ̀ mọ́dà rẹ láàmú lílọ jókòó tí wọ́n ti ẹ náà. Ẹ́ ọba àlekè ọlá sọ wípé innakum idhan mithluhum, ìwọ náà dára wọn nìyẹn. A ní fojú èèyàn gidi wò wọ́n náà, ojú mùnáfìkì láti máa wọ́n gbọ̀ báyà. Gbogbo ẹni tó bá nínú ṣe sí yìí náà, ó yọ èèyàn kó ní Islam. Ẹlẹ́kẹ̀ẹ́fà ni anáàkẹ́tọ̀ sáàrẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́jẹ, as-sihr. Síhìrù òun ni máa ṣe àsàsí.
Wala yuflihu as-sahir haythu ata. Àyà Kùránì lélẹ́yìí o, gbọ́ dáadáa o. Ọlọ́run ní gbogbo ẹni tí máa sàsíyàn láyé, ọkùnrin ni, obìnrin ni, ọmọ èké ni, àgbàlagbà ni, onílé ni, àlejò ni, èèyàn pupa ni, èèyàn dúdú ni, aráàlú ni, ará àdálẹ̀ ni. Òun ṣe pé inú iṣẹ́ tó ń gbé dání àbí iṣẹ́ tó yàn láàyò ní kó máa sàsíyàn. Ọlọ́run ní wala yuflihu sahir haythu ata. Gbogbo ibi tálásàsí bá dé láyé, kò ní móríire pàdé, kò ní ṣe oríire, orí ibú ní ọmọ lẹ́gìmọ̀. Mọ̀rọ̀pọ̀ ti yé ní ìsìn, kò ní jèrè, èrè ò ní jẹ́ tiẹ̀, àtèrè téèyàn máa jẹ láyé, àtèrè téèyàn máa jẹ lálùkìyámà, alásàsí ò ní rí. Ẹ wo nǹkan, ẹ wá jẹ́ má pẹ̀lú àsàsí méjì wá. Àwọn àfáà ń pè kan ní asọ́rùfù, àwọn àfáà ń pè kan ní àlàátòfù. Asọ́rùfù wà làátòfù nínú ṣẹ̀ríà, kìí ṣe nínú lóga, nínú ṣẹ̀ríà. In tí wọ́n ń pè ní sọ́rùfù lábẹ́ mas'ala sehru, òun ni kí ni o? Kẹ́ẹ̀yà àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, àwọn méjì táwọn nífẹ̀ẹ́ ara wọn, ọkọ àtìyàwó, wọ́n nífẹ̀ẹ́ ara wọn pín. Kí wọ́n wá wò pé irú ìfẹ́ wo lẹ ní síra yín, ìfẹ́ kẹ́ nífẹ̀ẹ́ ara yín, ó wá lọ sí àsàsí kan, ó wá lọ mú òòyà, òòyà, ó wá lọ mú, ó wá pa gbogbo àwọn nǹkan tó kù tọ́ máa ń lò ọ̀pápọ̀ mọ́, ó wá dì í lówù dúdú àtòwú funfun. Gbọ́ wá dì tán, ó fà wọn tó kù náà tó fi máa kún òfin kún. Wọ́n wá ní ọlọ́sọ́ sínú odò tí ń ṣàn, torí pé omi kìí ṣàn kó bojú ẹ̀yìn. Ó wá sọ bẹ́ẹ̀, omi wá gbé kìíní lọ. Ní kété tó ṣe kìíní yẹn tán, àwọn tí wọn ò búra wọn rí láyé jọ wọ́n ti fẹ́ra wọn, wọ́n wá ń lura wọn, wọ́n sì búra wọn rí. Ẹni tí kò búyàwó ẹ̀ rí, ìyàwó náà bú ọkọ rí láti bí ọdún 10 tí wọ́n ti fẹ́ra wọn. Inú ilé wọ́n jẹ́ nìkan kọ̀ láàrin wọn. Ìyàwó wá wọlé jọ́ kan, lọ́kọ ní ṣó o gbádùn ṣáá? Ṣé mo gbádùn báwo? Sweetheart, èmi ni. Ṣó rò kórí ẹ̀ pé ṣá? Òun náà lè ṣàlàyé tó ṣẹlẹ̀. Ó bù gbá tí fún ìyàwó ẹ̀ lẹ́ẹ̀kan náà níyàwó náà lòun náà gbọ́ ẹ̀yìn àgbo ẹ̀ tó fẹ́ yìnrìn. Nígbà tí wọ́n máa gbára dé báyìí, ó gbé ìgbò fún ọkọ láyà ni, ló ń bá mẹ́yìn lọ́lẹ̀. Bí wàhálà ṣe dé láàrin wọn ni, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà bá kọra wọn lẹ̀. Ìwọ ló sì ṣe ó ní ṣoríire. Ọ wà wò pé màmù ló ní wọn ní ṣe rárá o, àyà Kùránì ni o. Wala yuflihu sahir haythu ata. Bó bá délé ní káwọn àfáà sọ túnmọ̀ àyà yẹn fún ẹ. Ìtumọ̀ ẹ̀ ni pé àtayé àtàlìkìámọ̀ ò ní jèrè. Ẹ wo nǹkan, ọ̀rẹ́ àtọ̀rẹ́ wọ́n jọ ń ṣe, àárín wọn dùn, ọkàn wọn balẹ̀. Ìwọ wá wà níbì kan, ó sì dáárín wọn rú. Ìjọ wà níbì kan, wọ́n ṣọ̀kan, kò sí wàhálà láàrin wọn, wọ́n pera wọn ní ìjọ ẹyọ kan, wọ́n dẹ̀ ń bára wọn ṣe. Ìwọ sì dé, ó sì dá wàhálà lẹ́sùn wọn láàrin, ó sì pín wọn yẹ́lẹ yẹ́lẹ, ó ní sí oríire. Wala yuflihu sahir haythu ata. Kó ṣe pé níbi kí nǹkan dàrú ni wọ́n máa fẹ́, ó sí níbi kí nǹkan darí láyé. Bí nǹkan báyìí tí ìpín méjì kìí tẹ́wọ̀ lọ́rùn. Gbogbo ẹni tó bá nírú àsàsí bẹ́ẹ̀ lọ́wọ́ tó ń sàsíyàn, àsẹ́hẹ́rú àsọ́rúfí làwọn àbá ń pè. Àsàsí ká fi dàárín àwọn èèyàn rú, ká da ìjọ rú, ká dàárín lọ́kọláya rú, ká dàárín ọ̀rẹ́ rú, ká fọ́ gbogbo nǹkan, ká bàjẹ́, kó má lójútùú. Kọ́ máa wá wò pé àbí bóòlá tó bóòlá ṣe o, nǹkan kan kó ṣe pé pàdé bóòlá tó bóòlá ṣe ni wọ́n máa ń ṣe ń gbogbo ìgbà. Àwa wẹ́ni tí máa dálẹ̀. À ọ̀rọ̀ wá sí lórí tiẹ̀ bí ìtafọ́kèémọ̀. Àsàsí burúkú ni. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ kó lọ jáwọ́, torí pé wala yuflihu sahir Àìsàn àtà èèyàn ní ṣe bẹ́ẹ̀ kó soríire láyé. Wọ́n dẹ̀ ní bá ronú oríire kan ní ọdún bẹ́ẹ̀, olórí ibùdó náà ó ṣe lè ronú oríire sẹ́ni tí ń sàṣìyàn láti bà nǹkan jẹ́, àfi tó bá túbà. Ẹlẹ́ẹ̀kejì, àlàátùfù, àsẹ́họ̀rọ̀ làátùfì, àsàsí pé èyí tí ọ̀pápọ̀ kẹsì dápọ̀ lẹ́ẹ̀kan náà, omi gbóná àtomi tútù, ẹ̀láfikànjọ máa gbé papọ̀. Bóò ló ṣe rọrùn? Ah, ọkùnrin ní mi ìfẹ́ obìnrin iṣẹ́ mo ní mi ìfẹ́, kò wù mí. Làáfáà yẹn bá ní ọ̀fẹ́ ni, a ní ìfẹ́ ọ̀fẹ́ ni. Àbóbìnrin ẹnìkan dà aláàmú pé kó fẹ́ wọn, ó sì lóhun ọ̀fẹ́, kò wù mí, kò wù ú. Ìwọ kan sì dúró bí kan bá fọ̀rọ̀ yẹn kan fẹ́ra wọn, wọ́n láwọn ọ̀bára wọn ṣe, ó sì lọ́rọ̀ yẹn ní àfi ká máa bára wọn ṣe. Mo rò pé tí ẹni ìsìn wa ní ó dẹ́ má wọ́rí ṣe ẹ fẹ́ kí ó fẹ́ yọ fẹ́. Ó wá délé, ó wá lọ sàkíní bó tí ń sà, ó wá sọ yí pé láìtẹ̀ jìlísù, obìnrin kò gbọ́dọ̀ lè jókòó mọ́ bí tó bá wà, wà láyà náà mù kò gbọ́dọ̀ lè sùn, wà láyà kúlù kò gbọ́dọ̀ jẹun, wà látẹ̀ṣìrọ́bù kò gbọ́dọ̀ mú mi àtàtàrà ní àbí tó bá rí mi lágbájá ọmọ lágbájá kò bá lè sùn mọ́. Lọmọbìnrin yóò bá lè sùn mọ́. Wọ́n gbóúnjẹ fún kò lè jẹun, wọ́n fún olómi kò mú. Kí ló dé? Àbí tí bá rí tájù. Tájù bó a ti bọ́ ọsọ́ àwà ti wà ń bẹ̀ ó tó bí oṣù mélòó tí ẹ̀ tí ń lọ bí ọdún 3 nísìn olóòfẹ́. Àbí tí bá rí tájù, tí bá rí tájù lè gbá mi. Náà tó bí léèrè pé tájù mọ̀ pọ̀, tájù tèwo? Ṣé tájù lè ní mọ́ kọ́ yìí kọ́ tájù, tájù mọ́ rẹ̀ ṣáwà papọ̀. Ẹwọ́n wọ́n nǹkan, ẹwọ́n gbóró àwọn ṣe sí yìí pátá, wàláì ó wà lọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń da tí ó dà pọ̀pọ̀ lọ́ràn èèyàn lọ́nà àsàsì, ẹ̀yin tẹ́ ń da nǹkan rú, tẹ́ ń fàṣà sí dàrú, wala yuflihu sahir haythu ata, láyé lálìkẹ́ àmọ́ ẹ̀ lè sórí rẹ̀. Àyà Kùránì ló wí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ láyé ẹ̀ lè jèrè ẹ̀ láyé, kódà tó bá dàlùkẹ́ àmọ́ Ọlọ́run ẹ̀ tó ní jèrè. Kí ló fà? Ẹ̀ ń sàṣìyàn ojú bẹ́ẹ̀ lọ. Ọgbẹ̀yìnrú alásàsí bẹ́ẹ̀ jáwọ́ mẹ́rin. Now, ẹlẹ́kẹ̀ẹ́jọ, mudaharatul mushrikin wa mu'awanatuhum ala al-muslimin. Ẹ wo nǹkan, kọ́ ọmọ ran àwọn ọ̀ṣẹ́bọ lọ́wọ́, àwọn tí wọ́n yí ṣe mùsùlùmí, òun ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè bá borí mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, ó ti kúrò ní Islam. Bọ̀yẹ́ nísìn, àwọn kèfèrí wọ́n ń gbógun ti Muslim, pé mùsùlùmí àbíkárí ipá rẹ̀ yẹn, àbíkárí ipá bá ti ẹ̀jẹ́, àbíkárí pé gbogbo ọ̀nà ní bọ́bá lọ wájú yọ́ bá wa ń bẹ̀, bọ́bá gùn kiri kan yọ́ bá wa bẹ̀, kó sí náà ní fojú ẹ̀rí. Yes, àwọn kèfèrí lè ṣe bẹ́ẹ̀ bí wọ́n ti ṣe fún gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Kò láburú, ìyẹn ìṣàbúrú pẹ̀lú nísìn. Àwọn ọ̀ṣẹ́bọ tí wọ́n ń ṣe mùsùlùmí, wọ́n wá ń gbógun ti Muslim, súnà iṣẹ́ Ọlọ́run ni. Ṣó tí é báyìí nísìn, gbogbo owó tó bá mọ̀ pé ò fẹ́ kí wọ́n gbógun ti ẹ́, má jò ń dá wà, má sì sòdodo. Wọ́n àṣẹ ní gbógun ti ẹ́, ta ló fẹ́ fi jọ? Àná Mùsá ni wọ́n gbógun ti ní, Ìsá ni wọ́n gbé ti ní, Dáúdà wọ́n gbé ti ní, Sùlẹ́mánà ni òrógún ní, Ìsá ni òrí ní, ta ni òrí náà ànábì Ọlọ́run? Nóà ni òrí ní, Ádámà ni òrí ní, ẹ́ Yusuf ni òrí ní. Èwo nú àwọn ànábì Ọlọ́run dákọ ẹ̀ tó fi ti ẹjọ́? Èwo nú àwọn sàábé ni òrógún tí òrí wàhálà tí òrí dààmú? Ta ni wọ́n fẹ́ fi ti ẹjọ́? Ẹ́ ìtumọ̀ ẹ̀ ni pé súnà Ìgbé iṣẹ́ Ọlọ́run gbégbé lọ́wọ́ ní káwọn ọ̀ṣẹ́ bọ kí wọ́n takò, kí wọ́n gbógun tì í, kí wọ́n ní òní lọ, kán láwọn ọ̀pá, kán láwọn ọjàgbọ́ tó yé báyìí nísìn, kí wọ́n máa bà ló kọjẹ́. Ìṣesí iṣẹ́ yẹn nìyẹn. Ìwọ tó bá ti wá mọ̀ pé ara rí ò gbé márùn bẹ́ẹ̀ o, torí pé àìtarabọnú omi tó ká tó máa kígbe òtútù o. Mọ̀rọ̀kó tí ó bá nísìn now. Ṣùgbọ́n èyí tí ẹ̀sìn wa ń pè wá lákìíyèsí ẹ̀ ni pé ká wá rí mùsùlùmí kan kóun wá máa kún àwọn ẹni lọ́wọ́ láti ja mùsùlùmí ọmọ ìyá rẹ̀ lógun, kèfèrí nìwọ tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo nǹkan, ẹ jẹ́ ń ké àyà kan kásáré lọ bí ẹlẹ́kẹ̀ẹ́wàá, ibi ẹlẹ́kẹ̀ẹ́sàn. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹgbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ Muslim, la tattakhidhul Yahuda wan nasara awliya. Ẹ má mú àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí lọ́rẹ̀ẹ́ múlẹ̀. Ẹ má mú ọlọ́rẹ̀ẹ́ múlẹ̀, wọ́n yìí ṣọ̀rẹ́ yìí. Àárín yẹn clear dáadáa. Àwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí tí wọ́n sì pèrè ní mùsùlùmí, wọ́n wá ní lọ mú ọ̀rẹ́ mùlẹ̀ rẹ wá. Àwọn tí wọ́n wá ń bá jókòó tẹ́ẹ̀jọ́ plan, tẹ́ẹ̀jọ́ strategize lórí bí wọ́n ṣe dojú Islam bolẹ̀, ìwọ náà wá wà ń bẹ̀. Inna lillahi. Ọ̀dà kí n tó káyà ń síwájú gbọ́ dáadáa, mo kàn fẹ́ fún ẹni ròdùn mi kan ní o. Kẹ́ ẹ strategize jù bẹ́ẹ̀ lọ láti dojú Islam bolẹ̀, kódà kẹ́ ẹ pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá rí pé ẹ̀pọ̀ tó kẹ́ tó lọ recruit ara yín, Islam ò ní dojú bolẹ̀ láì agbára ọlọ́. Islam ò ní dojú bolẹ̀, ìwọ náà padà fojú lélẹ̀ tó dojú bolẹ̀ títí tí ó dé tẹ́sí ó dé tí wàá ló dé bọ̀. Mọ́rọ̀ pé tí báyìí nísìn, Ọlọ́run ní la tattakhidhu al-yahuda wan-nasara awliya. Nasara àti Yahudi, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ múlẹ̀. Gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ kó rí wọ́n pé, ẹ jẹ́ kó rí wá ṣe kí ni? Orí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò sì pé, ṣùgbọ́n a kàn máa dúpẹ́ ni pọ́lọ́hun ò fà wá sínú àwọn tó rí wọn òwe. Ẹwọ́, la tattakhidul Yahuda wan nasara awliya. Yahudi àti nasara, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́. Hey, ba'duhum awliya'u ba'd. Àwọn tí wọ́n máa rànra wọn lọ́wọ́. Àwọn máa rànra wọn, they assist themselves. Gbọ́, ọ̀dà ọ̀dà ọ̀dà. Ìbéèrè tí mo fẹ́ bí ẹ yìí, máa dáhùn sọ́kàn ara rẹ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ní Nàìjíríà àti lórílẹ̀-èdè míì láyé, ibo ló gbọ́ rí láyé kán sọ pé àwọn Nàsárà àtàwọn Yẹ̀húdí, àwọn Nàsárà àtàwọn Yẹ̀húdí, wọ́n wá pe Mùsùlùmí síbẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ development? Wọ́n sọ̀rọ̀ development nísìnyí lórí gbígbésí ayé àwọn ó ṣe dáa. Development ayé tí wọ́n ni mo ń sọ fún ẹ̀yẹn o. Development ẹ̀sìn wọn ni mo ń sọ fún ẹ̀yẹn o. Ọ̀rọ̀ bẹ́sìn wọ́n ṣe lọ síwájú ni mo ń sọ fún ẹ̀yẹn o. Mi ò sọ̀rọ̀ lú o, ọ̀rọ̀ ẹ̀sìn pé ó ké nísìn àwa Nàsárà, I need the more structures. Ṣé wọ́n pè wá sọ bí tó ti ń ṣẹlẹ̀ láyé? Àbí kí wọ́n fẹ́ kọ́ temple, ṣé wọ́n pè wá rí? Gbogbo àwọn facilities wọn tó wà káàkiri ní gbogbo ibi tó wà, ṣé wọ́n pè àwa rí? A fẹ́ kọ́ cathedral tó tóbi, ṣé wọ́n pè wá rí? Ṣọ́ bá wa discuss ẹ̀ rí? Ṣùgbọ́n níjọ́ tẹ̀yìn bá wá fẹ́ kọ́ mọ́sálásí, fúnra ilẹ̀ lọ́pọ̀ wọ́n bá mọ̀ fẹ́ kọ́ mọ́sálásí sọ̀rọ̀ wá gọ̀. Ó dáa nísìn, àwa mùsùlùmí à ń wáṣẹ́, àìbẹ́ẹ̀kọ́, akàwé tán, iṣẹ́ àrí. Bẹ́bá wọ ọ́fíìsì mi bẹ̀ẹ́ nísìn, ìwé àwọn tí wọ́n ń wáṣẹ́ tó wà ń bẹ̀ ó pọ̀ ju tírà tí mo ní lọ. Ìwé àwọn tí wọ́n ń wáṣẹ́ ó Pọ̀ ju tí àmẹ́ lọ, ó wà nílé nílò àlọ́fíìsì, ó tún wà nílé. Ó dáa, ṣé àwọn ò wá gbààyàn àbí wọn ò wọn slot ọmọ dọ́dọ̀ wọn? Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tẹ́yìn ń lọ ń bá káàkiri pé mùsùlùmí mélòó ni wọ́n fún. Mùsùlùmí mélòó ló wà ńbẹ̀? Nígbà tí wọ́n bá ń pín nǹkan gidi, wọn ní pè. Wọ́n fẹ́ gba àwọn èèyàn síṣẹ́, wọn ní pè. Wọ́n fẹ́ gba àwọn èèyàn síbi tó dá, wọn ní pè. Ṣùgbọ́n níjọ́ tí wọ́n bá fẹ́ bá mùsùlùmí ọmọ ìyá rẹ̀ jà, wọ́n wà pè ọ́ pé kó ṣáájú ogun. Ọgọ̀ ní àbọ̀ ọgbọ́n. Ṣẹ́rí, wa man yatawallahum minkum fa innahu minhum. Wá gbọ́, ẹgbọ́n tọ́lọ́run, gbogbo ẹ̀yin tí wọ́n bá ń pèsè irú iṣẹ́ bẹ́ẹ̀, fa innahum minhum, ìkan náà jọ ní kèfèrí jọ ní gbogbo yín. Nàsọ́rọ́ nìwọ náà, Yẹ̀húdí ni ẹ́. Gbogbo ẹ̀yin tí wọ́n ń pè dá sínú nǹkan bẹ́ẹ̀ tí wọ́n náà sì jókòó. A fẹ́ wó mọ́sálásí, wọ́n sì pè wọ́n. A fẹ́ ti mọ́sálásí, wọ́n sì pè wọ́n. A fẹ́ da mọ́sálásí, wọ́n sì pè wọ́n. A fẹ́ ká kírun mọ́, wọ́n sì pè wọ́n. Wọ́n á sì pè é rí jọ́kan pé à ilé ìjọsìn tí wọ́n ń dàrú wá dá sí, ó sì jókòó ń bẹ̀. Ọlọ́run ní wa man yatawallahum minkum fa innahu minhum. Gbogbo ẹni tí wọ́n bá pè tó bá dáhùn, Nàsárà nìwọ náà, Yẹ̀húdí ni ẹ́, ó ṣe mùsùlùmí ọmọ ìyá wa. Àyà Kùránì tó wíbẹ̀ mọ̀ká fún ẹ, Suratul Ma'idah àyà 51. Inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Àbòsí tó ṣe kò sì ní mọ̀nà láíláí, Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Ẹlẹ́kẹ̀ẹ́sàn, man i'taqada anna ba'da an-nasi yasa'u al-khuruj an shari'ati an-nabi kafir. Ẹni tí ó bá ní lákìídà, ó gbà á nígbàgbọ́, ó dì í ládìí ọkàn wípé àwọn ìlànà míì tó ń bẹ tó tún lè ṣeun láǹfààní jù lànà Islam wà yìí lọ, ó jí kèfèrí. Lọ́lọ́run fi ní wa anna hadha sirati mustaqima, ọ̀nà eléyìí ó ọ̀nà tèmi ni, òun sì lọ́nà tó dúró déédé. Fattabi'uhu, ọ̀nà yẹn ni ẹ máa tẹ̀lé. Wala tattabi'us subul, ẹ gbọ́dọ̀ tẹ̀lé ìlànà kan, fatafarraqa bikum an sabili. Mọ̀rọ̀pọ̀ ti yé ní ìsìn, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé lànà tí ọ̀dá, ẹ kó lójú ìlànà tọ́lọ́run bá lè ọlá. Dhalikum wassakum bihi, eléyìí làsọ́ọ́lẹ̀ tèmi Ọlọ́run, la'allakum tattaqun, kẹ́lẹ̀ bá páyà Ọlọ́run bá lè ọlá. Ẹlẹ́kẹ̀ẹ́wàá, al-i'radu an dinillah, kéèyàn gúnrí kúrò lójú ọ̀nà tọ́lọ́run níbi nǹkan méjì, níbi à ń kẹ́kọ̀ọ́ tó jòdòdó ọ̀rọ̀ Ọlọ́run àti níbi àfi ń ṣiṣẹ́. Gbogbo ẹni tó bá ti gúnrí kúrò ń bẹ̀ pátá, ó ti kúrò ní Ìsìlámù. Ẹ gbọ́ yé dáadáa. Nǹkan méjì kan bẹ tó pàtàkì. Ẹ̀sìn wa tá ń ṣe yìí, ẹ̀sìn ìmọ̀ ni. Tó o bá mọ̀, ò lè ṣe. O wá gbọ́dọ̀ máa sáré kí mọ̀ rẹ̀ ọmọ lékún, kó máa lọ síbi tí o ti ń kẹ́kọ̀ọ́ àbí kó máa gbọ́ ẹ̀kọ́ gbogbo ìgbà. Ọ̀nà tá a sì fi kẹ́kọ̀ọ́ ti pọ̀. Social media, tó bá ṣe pẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló fẹ́ kọ́ mẹ́, ó pọ̀ gan rẹpẹtẹ tó lè máa kọ́ ní gbogbo ìgbà tí ìbá ṣe pẹ́ra nù ní wọ́n ń ṣe. Tó bá sì fẹ́ máa lọ gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run, àwọn àfáà tí wọ́n ń sòdodo pọ̀ tó lè máa gbọ́rọ̀ lẹ́nu wọn, wàá máa lékún nínú ìmọ̀ ẹ̀sìn, wàá dẹ̀ máa fi ṣiṣẹ́. Téèyàn bá ti wá gúnrí kò pé òun ò fẹ́ mọ́ ẹ̀sìn mọ́, òun ò sì fẹ́ fi ìmọ̀ ẹ̀sìn ṣiṣẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó ti kúrò lójú ọ̀nà Ọlọ́run bá lè kí ọlá. Àwọn nǹkan mẹ́wẹ̀ẹ̀wá tá a kà fún wa yìí, òun làwọn nǹkan tí í máa mú yàn kúrò lójú ọ̀nà Ọlọ́run. Tẹ́ bá wo Suratu Sajida àyà 22 lórí ẹlẹ́kẹ̀ẹ́wá yìí, Ọlọ́run ní wa man adlamu mimman dhukkira bi ayati rabbi. Tàlẹ́ni tí fi ń ṣe àbòsí jù ju ẹni tó ṣe wípé wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọlá létí ẹ̀, wọ́n ń kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, thumma a'rada anha. Ọwà gbọ́n pé mẹ́kọ́ ọ̀rọ̀ Ọlọ́run wọlé ń sọ ló kàn mí pẹ̀lú tẹ́ ń wí. Ẹ wo gbogbo ń tà ń sọ látẹ̀kan bó ṣe dáa tó. Tó bá dé etí tí ẹ̀ ní ìsìn, àwa sọ pé lórí mímbàrí kàntànkàntàn ní ń wí. Lórí mímbàrí, sórí mímbàrí ni wọ́n ti máa sọ̀rọ̀ báhùn tó. Ọlọ́run ó jẹ́ àmọ́ kí wọ́n orí mímbàrí jọ kan. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ìṣàánú. Ẹ mọ̀ kéwú táwọn fẹ́ kéwú pé ká máa sọ pé ìlànà ẹbọ dáa, ìyẹn ló bá mímbàrí.
Kéwú ká máa sọ pé ìwà àbàjẹ́ dá lọ́bá mímbàrí mu. Kéwú ká sọ pé kò sáburú nù ṣìnà lọ́bá mímbàrí mu. Kéwú ká máa sọ pé a lè máa ràrì mọ́lẹ̀ lọ́bá mímbàrí mu. Kéwú ká lè máa sọ pé àsàsókọ́ lọ́bá mímbàrí mu. Ṣùgbọ́n lẹ́yìn tá à ń wí kò bá mímbàrí mu. Ẹ́ o, ìtọ́ bá mímbàrí Ògbómọ̀ṣọ́ mu làwa ń ṣe. Ẹ̀yin náà ṣe ìtọ́ bá mímbàrí ibi tẹ́ ẹ wà mu. Èyí tẹ́yìn ṣe tí ọ̀dà Ọlọ́run ní jẹ́ á ṣe. Èyí táwa ń ṣe tá a gbà kó dá yìí, Ọlọ́run ọ̀pọ̀ ẹ̀yìn náà máa ṣe. Èyí táwa náà sì ń ṣe tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ó tún á ṣe. Torí pé èèyàn lè dá akọ́kọ́ kù nìkan. Abẹ́lẹ̀ wọn bá alẹ́kẹ́ ọlá jímọ̀ tòní ọlọ́mọjọ jákìmọ̀. Aqulu qawli astaghfirullaha li wa lakum.